So Mr. Fred, à ń sọ lórí fóònù pé 8 àbí 9 million. Irọ́ ni o, 10 million ilẹ̀ yìí máa lọ.
500,000 náà fẹ́ talẹ̀ yín tẹ́lẹ̀.
A lè ta lé lé 500,000. Àwọn àṣẹ àtàlẹ́ lé 500,000.
Gbé mi, ilé òòṣà ni o.
Ilẹ̀ òòṣà, gbàgbé ilẹ̀ òòṣà, kí ló ń ṣe tó ṣàǹpà pé ilẹ̀ òòṣà?
Ó ti movie Bàbá Wándé tó lọ talẹ̀ òòṣà yẹn, ṣé nǹkan tó ṣe wọ́n ṣá?
Movie Bàbá Wándé tó lọ talẹ̀ òòṣà. Ṣèbá ayé àtijọ́ nìyẹn. Ayé ìsìn, ayé ti dayé ọ̀làjú. Ayé ti dayé ọ̀làjú báyìí. Láyé social media ló ń sọ̀rọ̀ pé wọ́n ń ta ilẹ̀ òòṣà. Òòṣà wọ́n á kọ́ òòṣà gan, wọ́n á kọ́ mọ́lé. Ilẹ̀ yìí, bàbá tó bí bàbá bàbá mi ló jogún ẹ̀. Ó fún bàbá tó bí bàbá mi. Wọn ò rí kọ́kọ́ fi kú. Wọ́n tún wá fún bàbá mi, bàbá mi náà ò tí ì kọ́. Ni mo ṣe wò kókó má máa waste ká ta dànù káwé ẹni tó máa bá wa kọ́.
But hope there are no issues with the land.
Kò sí iṣu lórí ilẹ̀, wọn ò gbin iṣu sórí ilẹ̀ yìí.
Nǹkan tó ń sọ kọ́ ni wọ́n ní pé ṣé kò sí wàhálà lórí ilẹ̀?
Kò sí wàhálà lórí ilẹ̀, ṣe bá jọ mọ̀ ní pé kò sí wàhálà bẹ́ẹ̀.
Bọ̀dá mi, ẹ mọ̀ pé ilẹ̀ òòṣà nílẹ̀ yìí, ilẹ̀ òòṣà ni.
Gbàgbé ilẹ̀ òòṣà, kò sí nǹkan tó ṣàmà tó àṣà alágbọ̀n ti dánmọ̀ òòṣà. A ti dánmọ̀ òòṣà. Sórí téèyàn bá wà ní ìlú yìí ní ogun máa ń jàyàn. Tá a bá ti ta ilẹ̀ náà, a máa travel out, a máa sá kúrò ní.
Tá a bá ti ta, a máa sá lọ.
A máa sá lọ ní. So Mr. Fred, let's go. Wọ́n á kó òòṣà. Mr. Fred, can you see? Beautiful land. Ta nìyẹn? Ta ló rí nǹkan mọ́lẹ̀?
In fact, mi ò doubt yín o, but ṣe think pé this judgment is genuine?
Apart from pé mo jẹ́ relative wọn, I am a respected court bailiff.
It's okay.
Long time ago in that movie, Bradele, two greedy men engaged the service of a corrupt chief in order to sell a piece of an ancestral land.
Àbúrò mi lọkùnrin ilẹ̀ ìlú. Àbálá kò bá lọkùnrin ilẹ̀ òòṣà.
This is alright. I like it.
That movie was one of the best Yoruba movie ever made, and arguably one of the best Nollywood movie ever. The story, acting and directing were all amazing. Story well built and characters well developed. The movie is timeless. It is evergreen. It was released in 1993, though it was originally penned down in 1987 by Baba Wande, who transformed it into a cinematic gem in 1993 under Tunde Kelani, a specialist in literary adaptation and film based on African language and cultural history. The movie was suspense in delivering its plot. The storyline and audience curiosity arose. Mind-bending and full of thrilling actions. Tioluwanile is against the backdrop of urban beliefs and socio-cultural practices. The movie centered around Baba Wande Karim Adepoju, who plays the role of a rascal who bends the law and breaks the law. In that movie, a rich man who comes from Apatira, a semi-rural community, wants to buy a piece of land in order to build a filling station. He then falls into the hands of two tricksters who also conspire with a chief in order to sell a piece of an ancestral land.
Kò yẹ kéèyàn fojú di ọmọdé o. Èmi ọmọ pẹ̀lú ẹ̀ tẹ̀ lè sọ nípa ọ̀rọ̀ Tioluwanile.
Bẹ́ẹ̀ni sà.
Ah, movie yẹn, movie ńlá ni o. Movie tí Túndé Kèlání yà tá a gbé síta ní ọdún tó ti pẹ́, 31 years ago.
Bẹ́ẹ̀ni sà.
Ni wọ́n ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́. Mo máa ń gbádùn rẹ bó ṣe máa ń narrate ọ̀pọ̀lọpọ̀ kan tó máa ń ṣàlàyé báyìí lè yiri bẹ́ẹ̀ wá sọ ilé náà.
Tí n bá tiẹ̀ mọ̀ rárá, mo mọ̀ pé ẹ talẹ̀ òòṣà sà.
Ta lọ ta lè òòṣà? Mo ní ọmọ sọ mọ́ wọn Ta lè òòṣà nù rẹ̀ lówì èmi mọ́ ta lè òòṣà.
Wàhálà. Sí wàhálà sà. They want to sell a land that belongs to the deity at an outrageous fee. The man actually wants to buy the piece of land in order to build a filling station. The community resists, which later end up in a murder court. Baba Wande gave a false testimony in court that the land belongs to a certain ancestor. He and his co-conspirator won. Now the land belongs to the new petroleum company. Meanwhile, they were already warned that the land belongs to a certain deity. One of the land seller dies. I mean, one of the co-conspirator dies. Not long after, the second one also dies. Baba Wande became afraid And he had to go and consult the oracle in order to know his own fate. He was told that the burial of the first was what led to the death of the second. And in order to prevent this chain, the second one must not be buried. Remember, the oracle told him that in order to survive, they must not bury the second person that died. This was because they said the peace of an ancestral land that belongs to the deity. From time immemorial, Africa had demonstrated quite appreciable firm belief in their gods and other divinities. And they never sell lands designated for them. The movie I just narrated just tried to explain why we should not sell the lands of the gods. It is a movie set against the backdrop of urban beliefs and sociocultural practices. The story revolves around deceit, greed, traditional values, as individuals conspire to sell an ancestral land illegally. Now we are bringing this classic tale to life on stage, titled Tioluwanile Ashiyanbi, including Karim Adepoju, Jude Chukwuka, Aisha Lawal, Ozain, Iyamefun, Lai Wasabi, Yo, Agbanoki, amongst others. The executive producer of the stage play, Oladotun Taylor, expressed his excitement about pushing the boundaries of artistic expression and redefining stage theatre with Ashiyanbi Tioluwanile. Ashiyanbi prepares to take the spotlight very soon, and according to him, we took a deep look at the history of the country, the colonization, independence, tribulations, challenges, our growth and evolution over the years. And we came to a conclusion that Nigeria is really God's own. So we thought of what projects that we can use to project this. Here comes Tioluwanile. Nigeria recent democracy will be hitting 25 this year. And we are using this project to let them know that there will be a great consequence if we flout the laws and orders of the land. Nigeria and the world in general should watch out for this. Aroba Groove is a dynamic production company geared up for an exciting stage play titled Ashiyanbi Tioluwanile. We are set to make history with this iconic stage play all over Nigeria and also beyond the shores of Nigeria. Just make sure you don't miss this iconic stage play. That movie was one of the best Yoruba movie ever made and arguably one of the best Nollywood movie ever created. The storyline and the directing were all amazing. Characters well built and also the people there well developed.